Kò sọ wípé kì í dẹ́ṣẹ̀ nìkan, ó ní pé kò lè dẹ́ṣẹ̀. Ẹni tí a bá ti ti ipa Ọlọ́run bí, ó ní kò lè dá ẹ̀ṣẹ̀ yẹn, ìyẹn ni pé kò ṣeé ṣe fún un láti dẹ́ṣẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Jòhánù kínní orí 3, màá kà láti ẹsẹ̀ 9 sí 10. Ẹnikẹ́ni tí a ti ipa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti ipa Ọlọ́run bí. Nínú èyí li àwọn ọmọ Ọlọ́run ń farahàn àti àwọn ọmọ èṣù. Ẹnikẹ́ni tí kò bá ń ṣe òdodo kì í ṣe ti Ọlọ́run, àti ẹnikẹ́ni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀. Ní báyìí ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye o. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín kó kalẹ̀, kí ó gbilẹ̀, kí ó rinlẹ̀ lọ́kàn wa, kí ó yí ayé wa padà, kí ó fún wa ní okun. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ẹsẹ̀ yẹn tí a kà yẹn, ó sọ nípa wípé ẹni tí a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. Oríṣiríṣi ìbéèrè ló máa ń jẹyọ lórí ẹsẹ̀ Bíbélì tí a kà yìí. Ǹjẹ́ nǹkan tí Jòhánù tó kọ lẹ́tà yìí, tó kọ ẹ̀písítélì yìí, ǹjẹ́ nǹkan tó ń sọ òun ni wípé téèyàn bá ti di Kìrìsìtẹ́nì tí a ti pa Ọlọ́run bí, ìyẹn tó ti di àtúnbí, ṣé a jẹ́ pé kò ṣeé ṣe fúnru ẹni bẹ́ẹ̀ láti ṣẹ̀ mọ́ nìyẹn? Àti rí oríṣiríṣi àwọn onígbàgbọ́, oríṣiríṣi ẹ̀yà nínú onígbàgbọ́ tí wọ́n ti gba oríṣiríṣi àwọn nǹkan gbọ́ láyé àtàrí ẹsẹ̀ tí a kà yìí. Oríṣiríṣi àwọn èèyàn ní wọ́n sọ wípé àwọn ní pé kò ṣeé ṣe fún ènìyàn láti ṣẹ̀ mọ́ lẹ́yìn ìgbà tí ó ti di onígbàgbọ́, wípé ohunkóhun tó bá tún ṣe kì í ṣẹ̀ṣẹ̀ mọ́. Ẹlòmíín wà tó sọ wípé ó ní pé ẹni tẹ́yìn bá ṣàṣìṣe gan, wípé kò yẹ ká máa pè ní ẹ̀ṣẹ̀ mọ́, wípé nítorí ẹsẹ̀ Bíbélì yìí, wípé irú nǹkan bẹ́ẹ̀ ó yẹ ká máa pè ní ó kàn ṣàìgbọràn ni. Àwọn kan náà wà, wọ́n sọ wípé nǹkan tí ẹsẹ̀ ìtumọ̀ sí ó ní wípé nǹkan tó túmọ̀ sí ni wípé ẹni tá a bá bí nípa ti Ọlọ́run tó bá ti di onígbàgbọ́ kò ní tẹ̀síwájú láti máa ṣẹ̀. Àwọn mìíràn ní pé irú ẹ̀ṣẹ̀ tó ń sọ ní àwọn ẹ̀ṣẹ̀ ńlá, àwọn ẹ̀ṣẹ̀ kàǹkàkàǹkà, wípé ẹni tá a bí ti ipa Ọlọ́run bí kò lè dárú àwọn ẹ̀ṣẹ̀ báyẹn. Ẹ kó ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ṣe rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àti a bá lo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tàbí tó yí ẹsẹ̀ gbólóhùn kan tí ó wà mọ́ Bíbélì tó yí ká, tí àwọn olóyìnbó ń pè ní context, tí a bá lo nǹkan yẹn, nǹkan tí wọ́n ń sọ, ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ nínú ẹsẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ kà yóò yé wa dáadáa. Nítorí náà nǹkan tá a lò nìyẹn. A wò wípé kí ni nǹkan tí Jòhánù tó kọ ìwé yìí, kí ni nǹkan tó sọ débi ẹsẹ̀ yìí, kí ni nǹkan tó sọ nípa débi ẹsẹ̀, kí ni nǹkan tó bá débẹ̀. Ṣùgbọ́n káyọ̀ tó tẹ̀síwájú, màá ka àwọn gbólóhùn kan nínú ìwé wa tá à ń lò fún ẹ̀kọ́ yìí. Òun náà ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Bóyá a rí ọ̀kan nínú àwọn ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tó jẹ́ wípé ẹ̀ tí ì ra ìwé yìí, tó jẹ́ pé ìwé yìí ò tí ì tẹ̀ yín lọ́wọ́. Ó ṣe pàtàkì kó tẹ̀ yín lọ́wọ́. Ìdí ẹ̀ ò ní wípé ìwé yẹn là ń lò láti ṣe ìkọ́ni yìí. Nítorí náà ó ṣe pàtàkì kó jẹ́ pé bá ṣe ń gbọ́ ìkọ́ni yẹn, àwa náà máa wò ó, yóò sì tún wá yé wa sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tó jẹ́ pé a kọ sílẹ̀ tó jẹ́ pé a lè má láǹfààní láti ṣàlàyé lọ́kọ̀ọ̀kan nínú ẹ̀kọ́ yìí. Nǹkan tó fi ṣe pàtàkì nìyẹn. Ká pe nọ́mbà tó wà lójú fọ́nrán yìí, kí wọ́n ó lè sọ bá bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ ibikíbi tá a bá wà. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. A sọ wípé kì í ṣe gbogbo ìgbà tí a bá mẹ́nu bà ẹ̀ṣẹ̀ nínú Bíbélì ló túmọ̀ sí nǹkan kan náà. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo ìgbà. Bí ìgbàgbọ́ náà ni. Gbogbo ìgbà tá a bá sọ pé ìgbàgbọ́ nínú Bíbélì, kò ń ṣe nǹkan kan náà ló túmọ̀ sí. Ìgbà míì wà tó jẹ́ pé ìgbàgbọ́ ó ní í ṣe pẹ̀lú kéèyàn gba nǹkan tí Ọlọ́run sọ nípa nǹkan kan kó gbàgbọ́. Ìgbà míì wà tó jẹ́ pé ìgbàgbọ́ a máa ń lò fún òye, wípé kéèyàn mọ Ọlọ́run, kéèyàn ní òye Ọlọ́run. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì la lè tọ́ka sí lórí ìyẹn, ṣùgbọ́n kò ń ṣe ibi tá à ń lọ lónìí nìyẹn. Nǹkan tá a kàn fi tọ́ka sí yẹn ò ní wípé láti lè sọ fún wa wípé tá a bá rí ọ̀rọ̀ kan nínú Bíbélì, fún àpẹẹrẹ ẹ̀ṣẹ̀ tá à ń sọ nípa rẹ̀ ní ìsinyìí, kò ń ṣe gbogbo ìgbà ló jẹ́ wípé nínú gbogbo ìwé tàbí nínú gbogbo àkọsílẹ̀ tàbí nínú gbogbo abala tá a bá ti rí wípé bákan náà ló túmọ̀ sí. Ìgbà míì wà tó jẹ́ pé a lè máa sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ kan pàtó. Ìgbà míì wà tó jẹ́ pé a lè máa sọ nípa ẹ̀ṣẹ̀ tí gbogbo èèyàn dá. Ìgbà míì wà tó jẹ́ pé A lè máa sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ipò tí ènìyàn wà nípò, bóyá ó jẹ́ ipò ẹni tí ò gbàgbọ́, torí pé ẹ̀ṣẹ̀ àtàtì àwọn ìwà ẹ̀ṣẹ̀ ó jẹ́ ọ̀nà tí Bíbélì fi máa ń ṣàpèjúwe aláìgbàgbọ́, kò ń sọ̀nà tó fi ń ṣàpèjúwe onígbàgbọ́. Nítorí náà ẹ jẹ́ ká wọnú ẹsẹ̀ yìí lọ, ká tọpinpin nǹkan tí Jòhánù ń sọ, nǹkan tó tọ́ka sí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. A sọ pé kì í ṣe gbogbo ìgbà tí a bá mẹ́nu bà ẹ̀ṣẹ̀ nínú Bíbélì ló túmọ̀ sí nǹkan kan náà. Ìgbà mìíràn wà tí à ń sọ nípa ipò ìṣẹ̀dá tàbí gbòǹgbò ẹ̀ṣẹ̀ gan-an fúnra rẹ̀, kì í ṣe àwọn èso tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ nígbà téèyàn bá lọ sí oko àgbàdo, àwọn tá a bá mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, ṣé mọ̀ pé àgbàdo ẹlòmíín wà tó yẹ kó ń wò wá, tó yẹ pé bóyá ó rò pé bóyá inú ilẹ̀ ni wọ́n ti máa ń mú àgbàdo jáde ni. Rárá, wọ́n máa àgbàdo ní ó ní bí igi tiẹ̀ tó jẹ́ wípé ó máa ń hù jáde, tó sì jẹ́ wípé ara rẹ̀ báyìí ni àgbàdo ti máa ń yọ. Ní ìsìn, ṣé mọ̀ wípé ká sọ pé ọmọ àgbàdo yẹn ò tí ì jáde, tí mo wá ń rí àgbàdo, ṣé mọ̀ pé tí n bá fẹ́ tọ́ka sí wípé tí n bá fẹ́ dáná yàn lọ síbẹ̀ pé lọ sínú àgbàdo yẹn, àgbàdo náà máa pè, tó jẹ́ pé ọmọ rẹ̀, tó jẹ́ pé ọmọ rẹ̀ ó ti gbó, tó jẹ́ pé a ti ká kúrò ní orí igi rẹ̀, tá a ti kó síbì kan, tá a bá fẹ́ nawọ́ sí, kí la sọ? Á sọ pé àgbàdo náà ló wà ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń tọ́ka sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, lóòótọ́ orúkọ kan náà la pè gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ jẹ́. Ìgbà míì wà tó jẹ́ pé à ń sọ, tá a bá sọ pé ẹ̀ṣẹ̀, à ń sọ nípa gbòǹgbò ẹ̀ṣẹ̀. Nǹkan tá à ń sọ nípa ènìyàn, à ń sọ nípa gbòǹgbò ẹ̀ṣẹ̀ tàbí ipò tí aláìgbàgbọ́ wà níwájú Ọlọ́run. Ìgbà míì sì wà tó jẹ́ wípé kò ń ṣe gbòǹgbò ẹ̀ṣẹ̀ là ń sọ, à ń sọ nípa ìwà ẹ̀ṣẹ̀. Ṣe rí ìwà ẹ̀ṣẹ̀ yẹn, òun ni àwọn èso tàbí nǹkan tí a pè ní àwọn iṣẹ́ ti ara nínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 19. A lè máa tọ́ka sí báyẹn. Ṣùgbọ́n nínú àkọsílẹ̀ Jòhánù yìí kò sọ nípa ìwà ẹ̀ṣẹ̀, pàápàá jùlọ abala tí à ń kà tá à ń gbìyànjú láti ṣe àlàyé rẹ̀ yìí, kò sọ nípa ìwà ẹ̀ṣẹ̀. Kí ni nǹkan tó sọ? Ẹ jẹ́ padà sí ìwé Jòhánù yẹn, ká wo ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ibi tó ti bẹ̀rẹ̀ àlàyé yẹn, ìyẹn ìwé Jòhánù kìíní orí 3 yẹn. Ká ka ẹ jẹ́ kà láti ẹsẹ̀ 5, ká wá kà wọ ibi tí à ń gbìyànjú láti ṣàlàyé, ká lè ní òye nǹkan tó ń sọ dáadáa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Ó ní pé ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀. Ẹ rí i pé ó ti dárúkọ, kí ló dárúkọ ńbẹ̀ yẹn? Ẹ̀ṣẹ̀. Ó ní pé òun farahàn, ta ló farahàn? Jésù. Ó ń sọ nípa wípé ìdí ẹ̀ tí Jésù fi wá, ó ní láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ṣé Jésù ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni ó mú ẹ̀ṣẹ̀ kúrò. Ṣùgbọ́n irú ẹ̀ṣẹ̀ wo ló mú kúrò? Ṣé ìhùwàsí ẹ̀ṣẹ̀ ló mú kúrò, àbí gbòǹgbò ẹ̀ṣẹ̀, tàbí ipò ẹ̀ṣẹ̀, tàbí ìdálẹ́bi tí ó jẹ́ wípé ó wà lórí ènìyàn, ṣé yẹn ló mú kúrò? Bẹ́ẹ̀ ni, yẹn ló mú kúrò. Bíbélì sọ fún wa, ó ní wípé ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀, ó fi ra rẹ̀ sí ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé bí Jésù ṣe sọ ara rẹ̀ di ẹ̀ṣẹ̀, di ẹ̀ṣẹ̀ wa. Mò ń tọ́ka sí ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, 2 Corinthians 5:21. Níbẹ̀ ó sọ pé Jésù fi ara rẹ̀ di ẹ̀ṣẹ̀. Ìyẹn náà ni Jòhánù ń tọ́ka sí wípé Jésù Kristi ó wá láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò. A jẹ́ pé kò ń ṣe ìwà ẹ̀ṣẹ̀ ló ń sọ. Tó bá yẹ pé ìwà ẹ̀ṣẹ̀ ló ń sọ, nǹkan tí ó jẹ́ àbájáde wípé Jésù mú ẹ̀ṣẹ̀ wa kúrò, òun ni wípé kò ní ṣeé ṣe láti ṣẹ̀ mọ́. Bí èèyàn tiẹ̀ fẹ́ ṣẹ̀, ẹ̀yin ó kàn rí pé kò ṣeé ṣe ni láti ṣẹ̀. Ṣùgbọ́n àwa náà mọ̀ pé ó ṣeé ṣe láti ṣẹ̀. Gbogbo wa la mọ̀ yẹn dáadáa wípé ó kò ṣeé ṣe láti ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní oríṣiríṣi àwọn ìlànà tí Bíbélì sọ fún wa nípa bá sì ta kété sí ẹ̀ṣẹ̀. Tó yẹ pé kò ṣeé ṣe láti ṣẹ̀ ni, Bíbélì ò ní fún wa ní àwọn ìlànà yẹn wípé báyìí ni kẹ́ ẹ ṣe, ẹ sá fún iṣẹ́ ibi, ẹ má ṣe tọwọ́ bọ̀ nǹkan báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ìlànà tí a rí tí Bíbélì sọ fún wa pé ká yàgò fún iṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà, ẹ̀ṣẹ̀ tẹ́ bá sọ pé Jésù Kristi mú ẹ̀ṣẹ̀ lọ, ó ń sọ nípa ìdájọ́ ẹ̀ṣẹ̀ tàbí ipò gbòǹgbò ẹ̀ṣẹ̀, nǹkan tó fa ìdálẹ́bi fún ènìyàn, fún ọ̀gọ̀rọ̀ ènìyàn, fún gbogbo àgbáyé. Nǹkan tó ń sọ wípé Jésù Kristi mú kúrò nìyẹn. Kò ń ṣe ìwà ẹ̀ṣẹ̀ tàbí agbára láti ṣẹ̀ ló sọ pé Jésù Kristi mú kúrò. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá wo ẹsẹ̀ 6, ó ní ẹnikẹ́ni tó bá ń gbé inú rẹ̀ kì í dẹ́ṣẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ kò rí, bẹ́ẹ̀ ni kò mọ̀ ọ́n. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín jẹ. Ẹni tí ó bá ń ṣe òdodo, ó já sí olódodo gẹ́gẹ́ bí òun ti ṣe olódodo. Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀.
Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Ǹjẹ́ Jésù pa iṣẹ́ èṣù run àbí ò pa iṣẹ́ èṣù run? Bẹ́ẹ̀ ni, ó pa iṣẹ́ èṣù run. Kí wá lóde tó jẹ́ wípé ó sì ṣeé ṣe láti ṣẹ̀? Nítorí pé ìwà ẹ̀ṣẹ̀ kọ́ ni nǹkan tá à ń sọ. À ń sọ nípa ipò ẹ̀ṣẹ̀ tàbí ìdálẹ́bi, ó ní nǹkan tí Jòhánù ń sọ. Ẹ jẹ́ n ka àwọn bíi gbólóhùn mélòó kan láti inú ẹ̀kọ́ yìí. A sọ pé kí ni ìtumọ̀ kí ènìyàn máa gbé inú Kristi? Òun ni láti gbàgbọ́ nínú rẹ̀. A rí i pé ó sọ pé ẹni tó bá ń gbé inú Kristi yẹn ni pé à ń tọ́ka sí nǹkan tí Jòhánù sọ ń bẹ̀ yẹn. Nítorí náà, irú ẹ̀ṣẹ̀ tí Jòhánù ń sọ, ẹni tí kò tí ì mọ Jésù ló lè dá irú rẹ̀. Nítorí náà, àìgbàgbọ́ ni Jòhánù ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kò ṣeé ṣe kí ènìyàn gbàgbọ́ kí ó tún wà nínú àìgbàgbọ́ lẹ́ẹ̀kan náà. Nítorí náà, onígbàgbọ́ kò lè dá ẹ̀ṣẹ̀ yìí. Nǹkan nítorí náà, ẹ rí i pé ẹsẹ̀ kẹsàn-án tó sọ nìyẹn. Ó ní pé ẹni tí a bí ti ipa Ọlọ́run bí kò ń dẹ́ṣẹ̀. Tá bá sọ pé nǹkan tó sọ ni wípé kò ṣeé ṣe fún ẹni láti ṣẹ̀, òótọ́ ni, kò ṣeé ṣe fún ẹni láti ṣẹ̀, nítorí pé irú ẹ̀ṣẹ̀ tí Jòhánù ń sọ láti ẹsẹ̀ karùn-ún, nígbà tá a kà láti ẹsẹ̀ karùn-ún, a rí pé ẹ̀ṣẹ̀ yẹn ó ń sọ nípa irú ẹ̀ṣẹ̀ tí Jésù mú kúrò. Ó ní pé Jésù Kristi mú ẹ̀ṣẹ̀ kúrò. Ó sì tún sọ fún wa, tá bá wo ẹsẹ̀ kẹsàn-án, ó ní pé ẹni tí a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí irú rẹ̀ ń bẹ nínú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti ipa Ọlọ́run bí. Ṣẹ́rí báyìí, ó ní pé kò lè dẹ́ṣẹ̀. Kò sọ wípé kì í dẹ́ṣẹ̀ nìkan, ó ní pé kò lè dẹ́ṣẹ̀. Ẹni tí a bá ti ti ipa Ọlọ́run bí, ó ní kò lè dá ẹ̀ṣẹ̀ yẹn. Ìyẹn ni pé kò ṣeé ṣe fún un láti dẹ́ṣẹ̀. Nítorí náà, ẹ̀ṣẹ̀ tó ń sọ kò ń ṣe ìhùwàsí. Kí ló ń sọ? Ó ń sọ nípa ẹ̀ṣẹ̀ tí Jésù mú kúrò. Torí pé ó ti kọ́kọ́ sọ fún wa pé ẹ̀ṣẹ̀ yẹn Jésù mú kúrò. Kí ni ìdí ẹ̀ tí ò fi ṣeé ṣe fún ẹni yẹn láti dẹ́ṣẹ̀ yẹn? Ó sọ díẹ̀. Ó ní nítorí a ti ti ipa Ọlọ́run bí. Kò sọ wípé nítorí wípé ẹni yẹn ó jẹ́ mímọ́, nítorí pé ẹni yẹn ń hùwà rere ni ò fi ṣeé ṣe fún láti ṣẹ̀. Rárá, ó sọ wípé nítorí pé a ti ti ipa Ọlọ́run bí. Nítorí náà, nípasẹ̀ ìṣẹ̀dá rẹ̀, lẹ́yìn ìgbà tó ti gba Kristi lólúwa tó gbàlà, kò ṣeé ṣe fún ẹni yẹn láti dá ẹ̀ṣẹ̀ yẹn, nítorí pé ẹ̀ṣẹ̀ yẹn ní í ṣe pẹ̀lú àìgbàgbọ́ nínú iṣẹ́ tí Kristi ṣe. Jésù Kristi ràn wá lọ́wọ́.